TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí, a sì kú bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ́ ọdún bí bó o ló ti rí lọ́dọ̀ ti yín? Ṣé gbogbo nǹkan lọ? Ṣé gbogbo nǹkan lọ déédéé? A sì kú ègbín rògbòdìyàn tí Yorùbá padà kó sí at last. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé àwa dábọ̀ ẹ̀ tó pé kó má rí báyìí, àmọ́ ó ti padà rí bẹ́ẹ̀. Kò sí ní tá a lè ṣe sí i jù pé a sì continue, a tẹra mọ́ láti sì máa pariwo pé oorun tó sì kù lókè ó taṣọ ságbẹ́. Bí gbogbo Yorùbá bá panu pọ̀ nísìnyí tí wọ́n bá dìde, ṣé ẹ gbàgbé wẹ́ẹ̀tì ẹjọ́ kìíní àná? Ṣé ẹ sì gbàgbé mo gbàgbé ogun yìí, ogun àwọn àgbẹ̀ ṣe kinní kan? Ṣé ẹ gbàgbé? Ẹ o, Yorùbá ní o ni wọ́n parapọ̀, Àgbẹ̀kọ̀yà, ogun Àgbẹ̀kọ̀yà. Ṣé ẹ gbàgbé? Àwọn Yorùbá ni wọ́n parapọ̀ torí pé ẹnu wọn kò nígbà náà ni wọ́n ṣe jà àwọn ogun yìí tí wọ́n jà lájàyè. Gbogbo ibi tí àpanupọ̀ ẹ̀mí bá ti ń wà, gbogbo ibi tí sopọ̀ ẹ̀mí bá ń wà, tápanupọ̀ sì ń wà, àṣeyọrí máa ń bá ibẹ̀ ni. Àmọ́ gbogbo ibi tó bá ti jẹ́ pé kọlọmúdọ́mù yẹ́ ẹ̀gbẹ́ ni, irú bẹ́ẹ̀ aburú ìbànújẹ́ tí máa ń ṣẹlẹ̀ ńbẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sílẹ̀ Yorùbá yìí. Káwa kan máa lùlù kókúnkókún, káwọn kan máa lùlù kójòkójò dànù. Nígbà táwa kan rí tá a bẹ̀rẹ̀ sí ní pariwo nígbà náà, wọ́n sọ wá di ajá ló ń gbó. Àwọn tá a tún fi ṣolórí, ṣe bí wọ́n sọ pé ọba ba lórí ohun gbogbo ni, ó ba lórí gbogbo aráàlú, ó sì ba lórí ẹnikẹ́ni. Àwọn tá a pè ní ọba, tí a sọ pé ọba, ohun tá a kàn déédéé rí ni pé àwọn ọba yìí yí ipò ọba padà, wọ́n sọ di ipò yẹ̀yẹ́. Patí lẹ́ni, patí lọ́la ni wọ́n ń lọ kiri. Gbogbo aburú tí ń ṣẹlẹ̀ sí Yorùbá, gbogbo aburú tó ń ṣẹlẹ̀ síran Yorùbá, kò sí èyíkéyìí tó jáde nínú àwọn ọba yìí tí wọ́n bá wa dá sí. Fúlàní ń pa kúkúrú, ó ń pa gúngùn lára ọmọ ìlú. Bó kọ̀ràn káwọn ọba yìí kí wọ́n bẹnu àtẹ́lùwà ìwà dójútì táwọn Fúlàní yìí wù yìí, ìwà àmúnilẹ́rú tí wọ́n ń wù. Àwọn ọba wa kọ̀ǹgbà náà, wọn ò sọ̀rọ̀, wọ́n ṣe bí ipa wọn ò rí i. Wọ́n gbó tẹ́ bá ń gbọ́ gbójú ń bẹ̀, àwọn náà gbójú ń bẹ̀ ńgbà náà ni. Kódà nígbà tó di àgbà kan tí wọ́n kọ lẹ́tà wípé bí wọn ò bá gbé olórí àwọn sílẹ̀ o, àwọn máa bá gbogbo ilẹ̀ Yorùbá jẹ́ ni. Àrí káwọn ọba wa jáde ńgbà náà kí wọ́n dá wọn lẹ́kun. Wọ́n ti wá ṣọ̀lẹ̀ Yorùbá dáadáa. Ẹ̀ ṣáwòdì òkè kò kú mọ̀ pàrọ̀ alẹ̀ ń wò ó. Àwọn bá wa ò mọ̀ pé àwọn kan wà tí wọ́n ń wu àwọn ní àwọn ọ̀wà ọ̀dẹ̀, ìwà òmùgọ̀ táwọn ń wù yìí. Aláwọn èèyàn ń pa ọmọ yín, àwọn èèyàn ń pa àwọn tẹ́ ń ṣe olórí lólórí, ẹ̀yin tó ń fi wọ́n joyè, ẹ̀ ń fún wọn lóyè káàkiri. Àwọn Fúlàní yìí ti wá rí wọn bí ẹni tó gọ̀. Wọ́n ti rí àwọn ọba wa, wọ́n ti gbé wọn wò, wọ́n ti rí pé kẹ̀kẹ́ fùrù lásán ni wọ́n, wọ́n ti rí pé òwú afúyẹ́ gẹ́gẹ́ ni wọ́n, wọ́n ti gbé wọn wò, wọ́n ti rí pé kì í ṣe àwọn ọba àtijọ́ táwọn mọ̀ nílẹ̀ Yorùbá táwọn ń bẹ̀rù ńgbà yẹn Kì í ṣerú wọn ló wà lórí oyè ńsìn. Wọ́n ti wo gbogbo sàkún àwọn ọba wa, wọ́n wo tìfun tẹ̀dọ̀ wọn, wọ́n rí i pé àṣé wọn ò tiẹ̀ lé. Wọ́n fojú jọ kìnìún ni, wọn kì í ṣe kìnìún rárá, wọn ò yàtọ̀ sólógbò. Àwọn náà wá lọ dìháhá ogun, wọ́n wá múra ogun wá. Nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀ ogun wọn lẹ̀ Yorùbá ń sìn, yàtọ̀ fáwa mẹ̀kúnnù tí wọ́n ti pa lọ bíbà tá a sọ̀rọ̀ ńgbà náà. Nígbà tí Tinubu dé, wọ́n rí wọ́ ẹ̀bọlẹ̀ díẹ̀. Àmọ́ ńgbà tó yá nísìn tí Tinubu gbé olórí wọn, tí wọ́n kọ lẹ́tà páwọn fún Tinubu 72 hours, mo gbé fídíò yẹn jáde ńgbà yẹn. Mo rí idiot kan, ọ̀dẹ̀ kan, amùmú kan, amukun mẹ́kọ̀ọ́ kan, ó kọ sí comment pé èmi fake newscaster. Mo wò, mo yá rẹ́rìn, ó fẹ́ yí ẹ ná. Ńgbà 72 hours wá dé tó lù kàn tó dé tán, kí ló wá padà ṣẹlẹ̀ yìí? Ṣé fake newscaster ni mí àbọ̀ original? Ẹni yóò dẹ̀ lẹ́nu ọ̀rọ̀ mọ́. Mo tún wá ń wo comment bóyá tún wá tó kọ́, mi ò rí kó sọ̀rọ̀ mọ́ síbẹ̀ o, torí mi ò fún lésì. Mo kàn rẹ́rìn, mo wò fẹ́rẹ́, mo rẹ́rìn torí pé fake ni tí mo sọ ń gbà náà. Àmọ́ fake ni àbí fake kọ́, ṣé kò ń ṣẹlẹ̀ sí? Ìjọ tí 72 hours yẹn pé gangan, ọba méjì làwọn Fúlàní kan fi lánàá. Kò ní tó yà wá lẹ́nu wípé ọba kan tún wọ káàsù lánàá mọ́jú èní o, lóru àná ìyànú Àlàmísì, lálẹ́ àná bí aago 11 òru, wọ́n tún lọ́ọ́ ká ọba kan mọ́lé. Wọ́n ti ẹ̀dídì lọ kóhun máa fin ni wọ́n pa tírífín, wọ́n ṣẹ̀ tó wá gbéyàwó àtọmọ lọ. Wọ́n fà wọ́n yẹn ṣe ransom. Wọ́n máa wá padà béèrè nísìn 500 million àbí 100 million lọ́wọ́ àwọn tí wọ́n bá pè wọlé. Ayé wo là ń lò yìí? Níbo la báyé délẹ̀ Yorùbá? Ẹ wo bí a ṣe talẹ̀ Yorùbá síta. Ẹ worú ìrònú tá a jẹ́ kí Fúlàní ní lórí àwa Yorùbá. Yorùbá ń gbà kan, wọn ò bí bàbá bàbá Fúlàní kan kú kó fọwọ́ pa idà Yorùbá lójú. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, bí ìlú bá dàrú, ààfin ọba nìkan làbò máa ń wà. Àmọ́ lónìí kò tó rí bẹ́ẹ̀ o. Ààfin ọba gan-an ni wọ́n kú ti wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí. Ọba wo la mọ̀ tí ó tún kàn? Ah ah, ìjì tó wọlé tó gbódìndí ọmọ, ẹ̀rí kó yẹ ká fura sírú jì bẹ́ẹ̀. Fúlàní tí ń wọlé tí ń pa wá lọ́ba, ẹ̀rí pé wọ̀sí tó ga ni wọ́n fi lọ àwa Yorùbá. Wọ́n ń pòwe fún wa ni wípé àti kó yín lẹ́rú látijọ́. Tógun bá ti jàlú tó kọ́ba, wọ́n ti kó ìlú yẹn lẹ́rú nù. Ogun tó bá ja ìlú kan tí wọ́n fi gbé ọba wọn níbẹ̀, ogun yẹn wọ́n kódà wọ́n ti kó ìlú yẹn lẹ́rú. N tó túmọ̀ sínú gbogbo lẹ́ Yorùbá tí Fúlàní gbógun wọ̀ báyìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wá lọ́ba, ó fi hàn wá wípé afẹ́sí ó fẹ́ẹ̀ kù díẹ̀ náà kí Fúlàní kí wọ́n wá rí fúláàgì wọn mọ́ ilẹ̀ Yorùbá o. Àwọn ọba tí wọ́n ń pa yìí, à ń pariwo nígbà náà, wọ́n rò pé rọ́ ni. À ń sọ fún wọn gbà náà pé fẹ́ẹ̀ yaná tí Fúlàní ò wá sọ pé ọba yìí dípò emir. Ẹ lọ wọlé Haúsá bí wọ́n ti pa wọ́n lọ́ba rèé o. Wọ́n ti pa gbogbo àwọn sẹ́ríkì ni wọ́n jẹ́ ńgbà náà. Wọ́n pa gbogbo sẹ́ríkì wọn tán pátá, wọ́n wá replace ẹ̀ pẹ̀lú àwọn ọmọ Fúlàní, wọ́n ń pè wọ́n ní emir. Ìlú bíi méjì àbí mẹ́ta tí wọn ò rí bí dé Bọ̀rọ̀nù ló lè jẹ́ pé Kànẹ́mẹ̀ ni wọ́n ń jẹ ní Bọ̀rọ̀nù tàbí Ṣéwù, wọn kì í jẹ́ emir ń bẹ̀ torí pé Fúlàní wọn ò rí àyè gbabẹ̀ ni. Lẹ́ni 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 kẹrè, Fúlàní náà ti wà ń Borno State. Ok, wọn ò rí bẹ̀ yẹn gbà. Àwọn area kan ní Zaria, thanks to Queen Amina nígbà náà, ọmọ ọba, ìyàwó ọba ni, ṣùgbọ́n ó ní kọ́kọ́ ń park báyìí kóhùn forward, obìnrin front, ó gbá front, ó sì win. The first Amazon tó kọ́kọ́ jà, tó kọ́kọ́ borí nìyẹn lóbìnrin, Queen Amina. Ẹ lọ béèrè tó ẹ̀ ní Zaria. Wọn ò rí bẹ́ẹ̀ náà gbà. Lẹ́nìí Tẹ́ ẹ bá dé Kánò, tẹ́ ẹ dé Mẹ̀dúgùrí, tẹ́ ẹ dé Sokoto, tẹ́ ẹ dé Kano, Kaduna, gbogbo àwọn kọ́kọ́kọ́ ilẹ̀ Haúsá, gbogbo bẹ̀ làwọn Fúlàní rí pa wọn gbàtàn pátá. Gbogbo ẹ̀tọ́, gbogbo ohun tó bá ti tọ́ sáwúsá lénìí, Fúlàní ní ìgbà níbẹ̀, kódà tó fi dórí ọba. Tó dà, ẹ lọ wo ìtàn àwọn Àdó Báyéró, Fúlàní ni wọ́n. Gbogbo ilẹ̀ Haúsá tẹ́ bá ti gbọ́ tí wọ́n ń jẹ́ emir, àwọn ọmọ Fúlàní ni, àwọn ọmọ ìran Usman Dan Fodio ni. Irú ẹ̀ náà ni wọ́n fẹ́ gbé délẹ̀ Yorùbá yìí o. Wíwọ̀ tí wọ́n wọlé Yorùbá dé yìí, ọ̀dọ̀ ọba ni wọ́n ń lọ nísìn. Wọ́n ti fà wọ́n aráàlú lẹ̀ díẹ̀, wọ́n ti bẹ̀ sí ní gbé àwọn ọba. Wọ́n tiẹ̀ wà jọba gbé, wọ́n ń pa wọ́n direct ni. Kí náà sọ fún wa? Wọ́n sọ fún wa ni wípé àwọn dé láti wá take over. Yet a sì ráwọn ọba tó sì ń believe wípé kò sí nǹkan kan, nothing dey happen. A dẹ̀ ti ráwọn tó ti ń forí gbárí nísìn nígbà tó kàn wọ́n. Mo sọ kankan níjẹta, báburú bá ṣẹlẹ̀ sàráàlú, tó ṣẹlẹ̀ sí mẹ̀kúnnù, wọ́n á nírun bí lọ́ọ̀lù ni o. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ sí ọba, tó ṣẹlẹ̀ sáàfin ọba, wọ́n á sọ pé èèmọ̀ wọ̀lú, èèmọ̀ tí ń wọ̀lú báyìí. Àti ń rí táwọn abẹnugan kọ̀ọ̀kan ti ń sọ̀rọ̀ ńgbò tí ń kàn wọ́n bọ̀. Àwọn ọba tó sì ń pa yìí, àwọn ọba kéékèèké sì lè mìírí wọn sí. Ẹ gbọ́, ẹ ńgbò bá jóde bí yóò jóde, bóyá lẹ Yorùbá mọ ohun tó yẹ kán ṣe ń gbà náà. Tó débi ò mọ nǹkan tá a lè pe eléyìí. Wọ́n ṣèkíní, wọ́n mú jẹ, wọ́n ṣèkejì, wọ́n mú jẹ, tún ṣe kẹta. Àtìgbà tó yẹ káwọn ọba ti yarí kí wọ́n ti sọ̀rọ̀ nígbà tí wọ́n ti pa Olúfọ́n, tí wọ́n ti pa Aṣígọ̀gàn, àtìgbà ilé ẹgbọ́n ti sọ̀rọ̀ nígbà tó dẹ̀ panumọ́ tí wọ́n ń wò. Fúlàní kọ́kọ́ test ẹ̀ lọ pé ṣáà lè mú jẹ. Lójú wọn, lójú wọn, lójú wọn, ikú Olúfọ́n ká Ìgbòho lára, ó dìde, òun náà ṣe gọ́tọ́gọ́tọ́, ó tíráì gbogbo agbára ẹ̀. Yorùbá ló tún kó bá, Yorùbá ló kó bá, Yorùbá ló lọ tà á, ló tà fáwọn Fúlàní, torí péjọba Fúlàní ló wà bẹ́ẹ̀ gbà náà. Wọ́n gbọ́gbọ́n fàdákà lórí Ìgbòho, wọ́n gbogbo ẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n bọ́lá ń ṣe yọ Jésù lánàá, lọ padà yọ Ìgbòho náà bẹ́ẹ̀. Wọ́n ti ẹ̀kan Jésù gbogbo ayé rí, ṣùgbọ́n Ìgbòho wọn rí kan o. Ọlọ́run yọ fódání láàrin wọn, torí wọ́n kógun dé ní kò wípé òkú lẹ́ lè rí ní ààyè lẹ́ lè rí ní ẹ sáàmù èso ọ̀pọ̀ kúrò lórí ilẹ̀. Ṣóhun nìkan ni òun ló takù wa, òun ló lẹ́nu ọ̀rọ̀. Ìjà tó ti yẹ kí gbogbo ọmọ Yorùbá sọ dìjà wa, ara wọn dísìn àṣírí àwọn tó fi Ìgbòho ṣẹlẹ́yà nínú ọmọ Yorùbá. A sì rí àwọn tó sì criminalize Ìgbòho nínú ọmọ Yorùbá, tó jẹ́ tẹ bá sọ̀rọ̀ gbọ́rin, tọ́ọ̀gì mà nìyẹn o, tọ́ọ̀gì ni ó ti ń ṣẹlẹ̀, ní tó ń sọ ló ṣẹlẹ̀ yìí. Ìjà tọmọkùnrin yẹn jàǹgbà yẹn ló ṣẹlẹ̀ yìí. Bó jẹ́ mi nìgbòho ni mi ní sọ̀rọ̀. Mo gbọ́ lẹ́nìí tó tún sì ń sọ̀rọ̀ pé tó ń ṣe pé ògùn fún wọn, tó ń ṣe pé ó ń ká lára ni. Ẹni bá nífẹ̀ẹ́ ìlú ẹ tí mọ̀ lára ẹ, òun nífẹ̀ẹ́ ìlú ni. Ìgbòho jẹ́ nìkan tó lọ dá tó nífẹ̀ẹ́ ìran ẹ̀. Bó jẹ́ mi ni má máa wòrán sí ni, kò kú sí Nàìjíríà, kò sí tó kàn. Wọ́n ń pètò ẹranko tán rẹ̀, wọ́n ń pètò ajá kó kan lè mọ̀ mú náà, kò sí tó kàn, kò lọ mọ́ ń bí ìyá kan ṣo tó kù tó ní ìyẹn ti kú. Lóhun tó bá wù yín ni kó ṣẹlẹ̀ sí ní Nàìjíríà. Òun wà Germany tó ń gbádùn gbèsè ayé ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ti sọ di fugitive? Bó wọlé lẹ́nu Yorùbá ní òkò bá lẹ́ni lẹ́ni, ó yá, ẹ máa rán báyìí. Ṣé bí gbogbo ẹ̀yin ọba ìpanumọ́ ńgbà náà, ńgbà tí Fúlàní fi patú tó wù wọ́n, mò ń pariwo ńgbà náà pé wọ́n ò gbọ́dọ̀ sọmọ Yíbò bẹ́ẹ̀ ṣe dìgbò àti fẹ́ kú sàbújá. Nígbà ọ̀gbẹ́ Nnamdi Kanu, ẹ mélòó làwọn ẹsẹ̀ dìgbò ti lọ sàbújá torí Nnamdi Kanu, tí wọ́n dẹ̀ jẹ́ kí Buhari mọ̀ wípé inú wọ́ọ̀dù sí tó ṣe yìí o. Ẹ mélòó làwọn.
Ọba tí wá torí wọn lọ tó torí Ìgbòho lọ sí Àbújá o. Bó kànràn yẹn, kí lorúkọ chief of army staff gba ẹ tó sọdọ̀ ambassador Buratai? Gbogbo ọ̀nà ló gbà láyé láti fi gbé Ìgbòho wá síbí. Ọlọ́run ò fún ṣe ni. Gbàràtà dẹ̀ máa rí ṣe lọ́ba kan dẹ̀ tún fi Buratai joyè pé inú wa dùn sí tó ṣe yẹ, ọmọ wa tó lọ dènà dè ó káre, ó yá, mo fi oyè dẹ lọ́lá. Yes now, the same àwọn ọba tó ń pa ń pọ̀ kan yìí, abẹ́rùfàyí tó káwọn tó ń pa wọ́n wọlé yìí, tẹ́nìkan búge gàdà, ìkọ́nú àwọn ọba búṣe gàdà tó lẹ́rùfàyí yẹn gangan lásìkò yìí gan ló ń fa El-Rufai joyè. Ẹgbọ́n wò rèé, gbogbo ìgbà tá à ń sọ yẹn, èyí etí wọn ní bọ́ sí wọn ò ríro, kò sódodo nu gbogbo táwọn gbígbà náà until tí reality dé sí, ìdájọ́ dé o. Ó di dé báyìí sọ sí gbogbo ẹ̀yin ọba o, ṣé ẹ̀ ń ríran wò? The earlier you people stood up, you meet yourself ní gbogbo ọjọ́ lọ́balọ́ba bẹ́ẹ̀ bá ní meeting tẹ́jọ́ ń ṣe pọ̀, the earlier tẹ́ tètè dìde sí, tẹ́ tètè lọ Àbújá, tẹ́ tètè ń pariwo kí ni ká ṣe, wọ́n máa pa wá tán, kí solution tètè wà ní ọ̀rọ̀ Yorùbá. Bẹ́ẹ̀ wọ́n máa fún Yorùbá láyè kan excuse wa kúrò Nàìjíríà ni. We are no more Nigerians, torí pé àlejò ọmọ Nàìjíríà kí wọ́n máa fi wá lánu báyìí, kíjọba máa wò. Yorùbá lágbà tí ò kẹrùn sọ̀rọ̀ akẹtàn sáré. Mo ń sọ́ngbà yẹn, ẹ kọ ẹ kẹrùn sọ̀rọ̀, ẹ ti ń kẹtàn sáré báyìí. Ọba wo la mọ̀ tá máa tún gbọ́ kú ẹ̀ lọ́la? Gbogbo yín ẹ̀ kúkú ní nǹkan kan. Ó ti fi hàn wá sí pé gbogbo àwọn ọba tó wà lórí oyè wa tó kù sí, ọba OPP ni wọ́n, ọba tó ń jáṣàkẹ́ ni wọ́n ń sìn. Bọ́gáṣàkẹ́ létí lọ, bọ́ọ̀gẹ́ létí lọ, ó ti ń ṣẹlẹ̀. Tuẹ̀tuẹ̀ ló kù tẹ́ ìjó party àwọn ọba tuẹ̀tuẹ̀. Ó yẹ máa tú àkìnìṣó kárí yín báyìí. Ẹ ẹ̀fọ́ pọ̀ dáadáa, ó yẹ máa ná àníkan fi owó ń bí tí gbogbo òlù dàrú sí, tí gbogbo ayé ń sọ. Ó ń display riches, ó ń fi owó fi dá agbádá, ó ń gbé wọ Wàsíù tó ti lówó lọ́wọ́ lọ́rùn. Wàsíù yẹn lè lọ́ba yẹn pàjẹ́ o. Ó ń fowó yẹn, ó ń gbé agbádá owó lé lọ́rùn, ó ń gbé agbádá owó lé lọ́rùn, ó fi odidi bale bale owó, ó ń gbé tì. Fúlàní ń bọ̀ wá bá yín kọ̀ọ̀kan. Ó rè ìdájọ́ dé. Another ọba ọ̀nà tó ti fi lánu yìí. The worst part wá ni pé ìtìjú ló jẹ́ fáwọn ọmọ Yorùbá tó ṣe é gbọ́ ni láìṣẹ̀ láìrò. Ọmọ Yorùbá mélòó ló lọ sí north, ló lọ pa wọn lọ́ba, ló lórí láyà láti ṣe bẹ́ẹ̀? Ọmọ Yorùbá mélòó ló lórí láyà láti ṣe bẹ́ẹ̀? Fúlàní wa. And the worst part ni pé from a reliable source, these people are never never Nigerians. They are not even from this country at all. Àti ẹ̀sìn gbọ́ pé àwọn Fúlàní kọ̀ọ̀kan sẹ́, wọ́n bí wọn síbí. Bó tiẹ̀ tí kò jẹ́ pé ìran wọn kì í ṣe bí, ṣùgbọ́n wọ́n bí wọn síbí, wọ́n ń gbé bí. Kì í ṣe àwọn náà dàlúrì. Àwọn Fúlàní tí wọ́n ti Buhari lọ kó wá láti ìta, láti Niger, láti káàkiri African countries. All our borders are porous. Oníkálukú wọlé bó ṣe wù wọ́n nísìn. Wọ́n ti rí jẹ Nàìjíríà. Ẹ lọ́bẹ̀, ẹ lọ́bẹ̀, owó wà ń bẹ̀, soft spot ní. Ẹ lọ gba tí ẹ bá ti jí wọn gbé, ẹ sábẹ̀rẹ̀ 100 million. Everybody wá wọlé wá, àsìpé a ní àwọn tó ń ṣọ́ border wa. Oníkálukú wọlé pẹ̀lú àwọn ammunitions ńláńlá. Another ọba tún rèé o. Kí lẹ̀ṣẹ̀ wá síran Fúlàní o? Ṣé nínú ìtànṣàjẹ̀ràn wọn lówó ni? The first àwọn tó máa kó Fúlàní wọlé, tó kó kọ́kọ́ wọn wọlé Yorùbá, Fúlàní náà ló padà pa gbẹ̀yìngbẹ̀yìn at the end of the day. Ààrẹ Ọ̀nà Kakanfò gbayẹ, Fúlàní náà ló padà pa gbẹ̀yìn. Ìgbà yẹn lójú wọn ti là pé dandan àwọn fẹ́ máa gba ogbólẹ̀ Yorùbá. Wọ́n rí Ìlọrin gbà ẹ́ lọ́wọ́ Ìlọrin, Fúlàní ló rule bẹ́ẹ̀. Sùlù Gàmbàrí kò tán. Bọ́mọ̀ Ìlọrin bá sọ pé àwọn ọmọ Àfọ̀njá, àwọn Fúlàní àní rárá, Ìlọrin agèrè Álímì nìlọrin. Ó yá, wọ́n ní ẹyẹ sọ bẹ́ẹ̀ mọ́ wípé kì í ṣe Ìlọrin Àfọ̀njá, Gèrè Álímì ní kẹ́ ẹ máa pè é, torí pé ọmọ Fúlàní ni. Ẹ Álímì jàǹtà náà gbé wọlé, kò dẹ̀sẹ̀ lómi tó gbé wọlé. Ẹ Àfọ̀njá náà ni ó fọwọ́ ara ẹ̀ gbé ikú wọlé. Àwọn ọmọ Álímì ni wọ́n padà pa Àfọ̀njá.
Kódà ọpẹ́lọpẹ́ ogun jálumi, bí ìbá ṣe bẹ́ẹ̀ ni ìyìn tó ṣẹ̀ ṣe yìí, gbogbo ẹ̀ náà bá ti gbà tipẹ́. À ń sọ ń gbà náà pẹ́yìn ọba yìí, ṣé ẹ fẹ́ kí wọ́n máa sọ kọ́ máa sọ iye ìdílé yín kọ́ sọ́dọ̀ iye emir? Wọ́n ti ń bẹ̀rẹ̀ ẹ̀ báyìí. Ọmọ àlè ìlú ti dàgbà, ìlú òtòrò mọ́. Gunmen invade Oba's palace in Kwara, killed the Oba, kidnapped wife and two others. Gunmen on Thursday evening, alẹ́ àná, invaded Koro town in Ekiti Local Government Area of Kwara State, killing the traditional ruler, Onikoro of Koro, Kwara, Ọba Ṣẹ́gun Aremu Cole. It was gathered that the gunmen stormed the palace of the monarch around 7 p.m., fired gunshots which hit the traditional ruler. The wife of the monarch was also abducted by the assailants. Koro Ekiti shares boundary with Egbe in Yagba West Local Government Area of Kogi State. The town shares a migration history with Ikoro Ekiti, now headquarters of Eso Obe Local Council Development Area in Ijero Local Government Area of Ekiti State. This is coming a few days after government killed two traditional rulers in Ekiti State. The duo, Onimojo of Imojo Ekiti in Oye Local Government Area and Elesun of Esun Ekiti in Ajoni, Ikole Local Government Area of Ekiti State, were attacked by the gunmen while returning from a security meeting. Meanwhile, the Kwara State Governor Abdulrahman Abdulrazak, who confirmed the attack late Thursday in a statement by his chief press secretary Abdulrafiu Ajakaye, condemned the killing of the monarch. The statement read, "The monarch was reportedly shot dead in his palace on Thursday night by some unknown gunmen who also whisked away his wife and two others." The governor condemned the development, which he said was reckless, shocking and abominable. He charged the security agencies not to spare any resources to track down the perpetrators. He charged the security agencies not to spare any resources to track down the perpetrators, free the spouse and others taken away, and bring them to book. Ajakaye further quoted the governor as saying, "We will certainly get the perpetrators and ensure that this is the last crime against humanity. My profound condolence go to the people of Koro. Our hearts broken and we stand by them at this time and always," the statement said. You can so àti gbọ́ báyìí, ọba mi tún ti lọ. Ìjọ wo la fẹ́ jẹ̀fọ́ ilé ìgbà láì ṣe ẹran ẹ́? Àwọn ẹlẹ́sùn, àwọn yẹn tí yé wọn tí yé wọn yé wà ní ìbànújẹ́ látara ọba wọn tí Fúlàní fi lànà. Ẹ̀yin ọba yìí, akétó akétó ń gbà yẹn, a sọ fún yín, à ń pariwo ń gbà yẹn pé kẹ́ dìde. Àìmọye àwọn tí wọ́n wà nígbèkùn àwọn Fúlàní tó járàlú tẹ́ ṣe bí ìpẹ́ ẹ̀gbọ́n tẹ́ ẹ̀ bá wa dá sí nígbà náà. Tó bá jẹ́ pé àwọn ìlú tó dáa ni, tó láwọn ọba tó gbádùn, táwọn ọba yẹn sàn, gbàrà tí àkọ́kọ́ ti ṣẹlẹ̀ ni wọ́n ti máa takú, ni wọ́n ti máa dìde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n pé rárá o, kójú má rí bí gbogbo ara báyìí lóògùn ẹ̀. But kí lẹ ṣe sí? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ dìde mọ́? Ṣáàrí yín? Ṣé ẹ tiẹ̀ ṣe bí ìpó kàn yín rárá? Ẹ ṣe bí ìpó kàn yín. Kò sínú ọba kankan lẹ́yìn bóyá oníkúta àti ọ̀fúta lé ọba yẹn àtọba kan again. Gbogbo tún tí wọ́n pa fún Ìgbòho, ó yẹ ká rí àwọn ọba tó jẹ́ pé wọ́n máa bá wọn tátán débẹ̀ ni, torí wọn ò lè ṣe bẹ́ẹ̀ fọmọ Fúlàní kan láyé. Ẹ bẹ́ẹ̀ gbọ́n tán sọ, wọ́n gbé ìjọba gbé kí lorúkọ ẹ̀ bá dẹ́ ìjọba gbé Bódèjò, wọ́n bẹ̀rẹ̀ sí ní fohùn lẹ̀ nípa àwọn ò lè ṣe ẹrú nílùú táwọn wà, àwọn ò lè ṣe ẹrú nílùú táwọn. Wọ́n sọ fún president báwọn àwọn ò lè gbé ìlú tí wọ́n máa fi àwọn ṣe ẹrú.
Nítorí pé wọ́n gbé ọmọ wọn. For your information, Bódèjò tí wọ́n gbé, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti lọ gba certificate lórí àwọn security yẹn? CAC fún wọn certificate ọmọ máa fi jáwọn èèyàn gbé. So bóyá wà yẹn, tí Bódèjò bá gbé ìjọba lọ sí court, á jàre ìjọba. Ó ti register security tó dálẹ̀ síwájú kó tó pariwo wọn síta. Certificate wọn lẹ̀ ń wò yìí, certificate wọn ó lẹ̀ ń wò lójú wòran yìí. Àṣebódèjò ti mọ̀ péjọba máa against ẹ̀. Orúkọ tó pera wọn ní Nomad Vigilante Nigeria Limited. Olórí burúkú tẹ̀ tó sọ di Nigeria Limited by shares, Nigeria Limited. Ẹ so bó ṣe wà yìí, with this, kò sí court tí wọ́n máa gbé ìjọba dé lórí ọ̀rọ̀ àwọn. Má ti gbé certificate yẹn kó mẹ́. January ló ti register ẹ̀ tí wọ́n ti fún wọn. Bá mi tún sókè wà, January ni ló ti register ẹ̀ ní date tó jáde. Date yẹn lẹ̀ ń wò yẹn, 4th day of January 2024 ni wọ́n ti fún certificate. On the 20 kọ́ ló sì pa ló ṣẹ̀ṣẹ̀ pariwo security síta. Ó ti register wọn síwájú kó tó gbé wọn jáde. Ó dẹ̀ hámọ́lé gbogbo wọn lọ́wọ́, gbogbo wọn, gbogbo alákúkú rí wọn. So gbogbo nǹkan sì ṣe rehearsal ni wọ́n máa tó dà wọ́n sísàlẹ̀ tí wọ́n máa bóyá máa wọlé mọ́níkálùkù pa nísìnyí àti ìmọ̀. Ẹ̀yin tó kù lórí nínú ọba tẹ́sí wà lórí oyè, oorun tó sì kù ó taṣọ ságbẹ́. Ẹgbẹ́ ẹgbẹ́nu sókè kẹ́ sọ̀rọ̀. Àìsọ̀rọ̀ yín, aburú tó mú wáre o. Bó bá gbogbo ẹkú dẹ̀ lè tún wò gìdẹ̀ nísìn kẹ́ ẹ tún fi mí ìjòyè, ẹ tún fún wọn lóyè sí jẹ́wọ́ tó yè kànnà. Ó kú Gúnmi àti Bódèjò. Ẹ fún àwọn méjèèjì joyè ilẹ̀ Yorùbá, kò yóò kí problem tó wà bẹ́ẹ̀. Ó yá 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 yá, ẹ pè wọ́n, ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Wọ́n lówó lọ́wọ́ gan. Ẹ fi Gúnmi joyè, ẹ fi jẹ́ jẹ́ ń wòye tó fìtì Gúnmi o. Alátúnṣe, ẹ fi jẹ́ alátúnṣe tàbí kí ni peace? Màá rántí Yorùbá peace, ìfọkànbalẹ̀. Ẹ fi ṣe olórí onífọkànbalẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ fi Gúnmi jẹ́ olórí olùfọkànbalẹ̀ tàbí ọmọ Yorùbá tàtà. Ẹ ṣàfijoyè kan ṣá tó jóyè tó jẹ́ kó máa Gíríkì nílẹ̀ Yorùbá. Ẹ fi Gúnmi jẹ́. Kẹ́ ẹ wá mú Bódèjò àtìyàwó ẹ̀, kẹ́ ẹ fi wọ́n jẹ́ àtolórí kinní kan, kẹ́ ẹ fàwọn náà joyè, kí wọ́n wá wọ agbádá, kí wọ́n fewé àkókò sórí o. Gbogbo ayé máa máa kọrin kí ẹ̀yin ọba yìí ni. Ṣé ẹ ti rí níta wí ngbà yẹn tí ẹ̀yin ọba nìyẹn? Ọba kan nì. Ṣé ẹ rí béèyàn Yorùbá ní àìtódò tọ̀sí òní kákèrè díjú kí kọ̀ǹkọ̀ díjú. Bá a bá tó dò tọ̀sí, á ní kí wọ́n lajú lẹ̀ ká máa wá tọ̀ lọ gbọ̀nràngbọ̀n bí Yorùbá ti pòwe yẹn nù. Àìtọ́ bá jẹ, àìtọ́ bá jẹ gbogbo yín ló fìyà jẹ gbogbo ẹ̀yin ọba ń sìn. Sófà àwọn ọba tó sì pa ọ̀tọ́ bá jẹ o, wọn tí ní tágbà ní kí wọ́n tó dépò ọba. Àwọn ọba OPP, ọba Àṣàkẹ́ létí lọ, ọba kí lórí tó tún kọ́ sí, ọba tuẹ̀tuẹ̀ Kizz Daniel làwọn ọba tó wà lórí oyè sí. Àwọn ọba kápẹ́ Wàsíù Àyìndé, àwọn náà wà lórí oyè sí. Bẹ́ẹ̀ bá rí àwọn ọba Gíríkì bí ọba tí mo fẹ́ play fún wa yìí, àwọn ọba làwọn eléyìí. Wọ́n sọ fún pé bàbá má gbàbí kan o, àwọn Fúlàní ti dúró dè yín. Ní ìtàn ló ń jẹ́ Fúlàní níbo? Ẹ má wọrí, ibẹ̀ náà ni máa gbà má ṣe wá change ọ̀nà mi. Torí kíni? Ó gbàbẹ̀ kọjá, wọ́n ṣára wọn yánnayànna ni. Torí bó ṣe dé tó kọjá báyìí, èdè wọn dàrú ni, èdè àwọn Fúlàní yẹn dàrú ni. Kí sì ló fà á? Torí pé ọba yẹn jẹ́ ọba tó gbèjà àwọn èèyàn ẹ̀. Lóòótọ́ ni wọ́n yọ lọ́ba, àmọ́ fi hàn wọ́n pé àìdá mi padà sípò ọba tí mo wà, ìlú yẹn ò lè tòrò. Àwọn ọba nìyẹn náà, àwọn ọba tí wọn ọ̀dà alájẹbánu, ìjọba ń tọ́jú ẹ̀, wọ́n ń fún lówó, ó ń gbowó ẹ̀ déédéé, ṣùgbọ́n ó wò pé rárá, kò tọ́ sí mi kémi máa gba owó káwọn aráàlú mi máa suffer. Ó pe ìjọba ni pé èsì SLS, àwọn èèyàn mi tó promise máa fún wọn, àwọn náà nídìí owó.
Má fún èmi nìkan lówó mọ́. Ńgbàjọba ọgbọ́n gbé petition dìde. Before you know it, Yorùbá náà ló bẹ̀rẹ̀ sí ní bá tiẹ̀ jẹ́ títí tí wọ́n fi yọ lọ́ba láàrin àwọn Fúlàní, láàrin àwọn Bàrùbá. Ọba Yorùbá lẹ Bàrùbá ni mo ń sọ yìí tó wà ní Bàrùtè. Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀, mò ń bọ̀. Ọba rè, ọba lẹ fẹ́ gbóhùn ẹ̀yọ́ bá kẹ́ ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀ sí, kẹ́ ẹ gbọ́ bó ṣe dáná yá Fúlàní. Bí ipò tó yẹ ká bọ́ba Yorùbá nìyẹn náà. Ipò tó yẹ, tó bá jẹ́ Bíbélì ni wọ́n fẹ́ fi jà àsọba, o gbọ́dọ̀ lè ní délẹ̀ kó o yọ báyìí, kó sọ fún, kó o ti ní sáàmù tó máa kà láàrin wọn pé èmi lẹ fẹ́ gbé, ẹ máa gan o. Ó yá, ìwọ, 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 ẹ para yín lọ. Bí lórúkọ Jésù ló fẹ́ pè tó mọ̀ dájúdájú gan, wà á kọjá bologíní. Bó bá dẹ̀ jẹ́ Kúránì ni wọ́n fẹ́ lò ní lọ́ba lọ́ba tó pé ẹ lọ́ba tó dẹ̀ mọ tó ń ṣe dájú, tó mọ lọ́hùn ẹ lóòótọ́, Kúránì ló fẹ́ lò ní, Kùrìsíyù ló fẹ́ kà ní, àwọn kankan ló fẹ́ lò ní, wà á kọjá láàrin wọn. Bó bá wá jẹ́ tìbílẹ̀ ló fẹ́ lò, ntí wọ́n bá mọ̀ gẹ́gẹ́ bí ọbẹ̀ tẹ̀yìn oníkankan, ó wá jọba, wọ́n á wá mú bí ìgbà téèyàn bá mú labalábá lórí ibi tó bá sí. Odidi ọba aládé ṣó ṣe é gbọ́ ṣá? Ah, ó ti ní lójú o, ó ti ní lójú. Wọn làwọn Fúlàní ẹ̀dẹ̀ ti gbé gbogbo wọn wò. Fúlàní ní àyà láti wọ ààfin ọba. Ah, oho, mo gbọ́ case ọba kan láìpẹ́ yìí. Wọ́n ní kan lọ bẹ̀, ó dẹ̀ dúró, jókòó, ẹ jókòó kí n ṣe yín lálejò. Ó ti ní tó ti lò. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jẹ́ ṣe yín lálejò. Ẹ kó gbogbo ọwọ́ yín lẹ̀. Àwọn yẹn náà dẹ̀ jókòó, wọn jọ ń jẹun lọ́wọ́ ló pàwọn tó máa wá kó wọn. Wọ́n ti kó wọn débẹ̀ tán kí iye wọn tó sọ. Fúlàní dé, o ò sọ fún wọn pé o ò pé nítorúkọ ta yẹn ń jẹ́ fún wọn. Mo ń bọ̀ o, máa pílẹ̀ ọba kan fún wa ń sìn kẹ́yìn náà gbọ́. Ọba, ọba leléyìí tèmi mọ́, eléyìí lèmi mọ́ lọ́ba Yorùbá, eléyìí lèmi mọ́ lọ́ba Yorùbá. Ó dàbí ìpá fáà ni, ṣùgbọ́n ọba ni. Bí tìbílẹ̀ ló lò ní o, bí ti Kùránì ló lò ní o, ìmọ̀ tó lònú méjèèjì. Àmọ́ tó bá gbọ́, má dira o. Bó bá dira, kú pa irú ọba ìná ń pè bẹ́ẹ̀. Ó yá, má bá pílẹ̀ ẹ̀ nìṣó.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Jimoh Ariwoola tí wọ́n add mi mọ́ inú ilé aláyọ̀ yìí. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Ìran Yorùbá, òkè òkè lọ́wọ́ wa yóò máa rẹ̀. Àní tẹ́ àní tí àṣírí wọ̀ ní tú. Ohun ọ̀pá tó ń jẹ kò ní pọ̀ sí wa. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Nọ́fíù Àmùdá. Ọba Yorùbá òkúta tẹ́lẹ̀ tí wọ́n lé kúrò nílùú torí òdodo. Tí mo jẹ́ ààrẹ fún gbogbo Yorùbá tó wà nílẹ̀ Bàrùbá pátápátápátá ní tilé toko. Tí dórí olówó, tálíkà, kúkúrú, gíga, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà. Èmi nìyí o, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Láti tan ìmọ́lẹ̀ sí bí wọ́n ṣe lé mi kúrò ní Bàrùtì. Àkọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò jalè, wọn ò ká orí èèyàn mọ́ mi lọ́wọ́. Mi ò gba ìyàwó ìyàwó, mi ò fàdíyà. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Nọ́fíù Àmùdá, tí mo jẹ́ ààrẹ fún gbogbo Yorùbá tí ń bẹ nílẹ̀ Bàrùbá. Ọdún 23 mi lórí ààrẹ yẹn ni. Àga tó gbóná ni, kò sẹ́ni tó lè jó, kò sẹ́ni tó lè jó. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ṣakí nílé Baálẹ̀ Òkè Òrò. Mo jẹ́ ọkùnrin, mo ti lé ní 50 ọdún. Mo níyàwó, mo bímọ ọkùnrin, mo bóbìnrin. Mo wà nínú òṣèlú Kwara State dáadáa láti ìbẹ̀rẹ̀. Àkọ́kọ́ ohun tó bí Yorùbá parapọ̀ ní Bàrùtí ni wípé mo fẹ́ kí á mọ̀ wípé látìgbà tí Bàrùbá ti ṣẹ̀, látìgbà ìwáṣẹ̀ Bàrùtí nílẹ̀ Bàrùbá ni Yorùbá náà ti wà níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn Yorùbá wà níbẹ̀, ojú dúdú yìí pọ̀. Àwọn ìyàwó ò gbọdọ̀ lọ bọ́ọ̀ lọ pọnmi lúlù yìí ò dáa.
Tí Bàrùbá bá bá Ìbàrùbá àti Yorùbá kan tí ń jà, wọ́n ó pe gbogbo Yorùbá yẹn tí wọ́n lù pa yẹn. Náà làwọn bàbá wa rí pé ẹ jẹ́ ká kó kiní yìí jọ kó máa jẹ́ Yorùbá Parapọ̀, ká máa fi gbára wa lẹ̀. Ìgbà tí èmi jẹ alága Yorùbá Parapọ̀ Baruten láti nǹkan bí 25 years ago, a modernize kiní yìí. Ẹ mọ̀ pé ayé ẹni tó kàwé ó gbọdọ̀ yàtọ̀ sí àwọn tí ó kàwé. Gbogbo ohun táwọn bàbá wa ń bá bọ̀ látẹ̀yìn yẹn, a mo try láti modernize ẹ̀. A bẹ̀rẹ̀ sí ní bára wa pò. Wọ́n ń gbọ́ orúkọ mi káàkiri, mi ò dàgbà, mi ò lówó, tálákà ni mí, but ebi ò pa mí. Ìbàrùbá wà nínú oko, ó gbórúkọ Nafiu, ó sá wọgbó. Bẹ́ẹ̀ ni. Orí ni wọ́n ṣe bóògùn ni ògùn kọ́. Tó bá ṣe bóògùn ni yóò ti bàjẹ́ látijọ́ yìí. À ń bá lọ bẹ́ẹ̀, à ń bá lọ bẹ́ẹ̀. Kò sí àtìmọ́lé tí èmi Nafiu ò tí sùn nílẹ̀ Ìbàrùbá torí ìran Yorùbá. Kò bá mi nínú jẹ́ rí. Tóṣèlú bá dé, population wa ta ní nílẹ̀ Ìbàrùbá yẹn la fi bá ẹni tó fẹ́ contest governorship ṣàdéhùn, á dìbò fún ọ, kí ló fún ọ. Ní bí ọdún 2 sẹ́yìn nísìnyí, kí n ké kúrú. Governor Kwara State Abdulrahman Abdulrazak ó rán Speaker Kwara State tó jọmọ Ìbàrùbá sí mi wípé ìwọ ààrẹ, dákun, a fi Ọlọ́run ọba bẹ̀ ọ́, a fẹ́ kó bá wa kó gbogbo Yorùbá tí ń bẹ ní Baruten padà sínú APC. Ìgbà tí wọ́n bá mi sọ̀rọ̀ yìí, èyí bá ìròrí tiwa mu wípé àwọn APC kúkú ti fa Tinubu kalẹ̀ pé kó wá ṣààrẹ lábẹ́ APC. À, kí làwa Yorùbá tún wá sọ pé à ń dúró dè? Ó ti yá. Mo rò bí nígbà tí a ṣe campaign àjọṣe ni, a dé camp, a ṣayẹyẹ, a ṣe. Nígbà tó dásìkò ìbò, a dìbò. Nínú ìtàn Kwara State, Baruten ò lead the election rí. Ṣùgbọ́n èyí tá a dì lọ yìí, Baruten ló lead. Ìbò bulk vote tí àwa Yorùbá ní ní Baruten, 8,875 ní a dẹ̀ kó fáwọn APC, wọ́n wọlé. Ìgbà tán wọlé tán, ìwọ governor, àdéhùn wa, ṣé o gbàgbé? Ó ní tí ìwọ bá wọlé, ìwọ máa tọ́jú àwa Yorùbá. Ọdún kejì lẹ́ ń tún lò lọ yìí, a tí ì rí ìtọ́jú kankan. Láti ilẹ̀ tọlọ́run wọ́n ń tọ́jú èmi láti June 19, 2021 tèmi ti jọba Yorùbá ni wọ́n ti ń tọ́jú mi. Gbogbo àwọn èèyàn ni mò ń sọ fún pé wọ́n ń tọ́jú mi dáadáa. Àwọn ọba Yorùbá tó wà níwájú mi wọ́n tó 15 tí wọn ò gba salary rí, but èmi bẹ̀rẹ̀ sí ní gba salary. Nínú governor, senator, speaker, House of Rep, kò sẹ́ni tí màá pé wọ́n send owó sí mi nígbà tí mo mẹ̀tọ́ mi. Ọ̀rọ̀ ni mo wá bá governor sọ wípé mi ò fẹ́ kó jẹ́ wípé mi nìkan lẹ́ máa tọ́jú.
Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn o.
Tán yìí, ẹ fẹ́ nídìí wa. Ẹ má bà mí lójú jẹ́, ẹ má bà mí lórúkọ jẹ́ lójú àwọn Yorùbá mi. Ẹ jẹ́ mọ́ rí wọn pé bí ṣe ń rí wọn pé tí n bá mọ́ rí wọn pé ní ẹ̀yin bá mi pé ẹ̀yin fẹ́ kí n kó wọn wá. Governor ní kí n ṣe sùúrù. Sùúrù ṣe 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 ṣe, mi ò ṣe. Mo bá gbé ìwé, mo bá kọ petition mọ́ governor.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀?
Àdéhùn wa síkà rẹ̀ nígbà tí Ọlọ́run mú ẹ Mùsùlùmí ni. O mọ ohun tí ń bẹ nínú ká ṣíkà àlìkáwà ni. Àwa èmi náà fi ti ṣíkà
Bá mi fún kinní yẹn ní volume.
Títí yín kọ́ ẹ tọ́jú wa. A pé ẹ kó ọwọ́ yín. Ó jọba lá ní ẹ fún wa. Ẹ fún alẹ́ tọ́ wa. Mo rò bí ibi tí mo ti dáràn nìyẹn. Governor ní láti pe àwọn ọba mẹ́rẹ̀ẹ̀rin tí ń bẹ ní Baruten ló pé Ààrẹ ń sọ ní yìí o.
Àwọn Fúlàní.
Ẹ sì mọ̀ pé ayé òṣèlú la wà. Òṣèlú sì ní game of number ní bá bá ṣe pọ̀ tó ní. A fẹ́ máa tọ́jú àwọn ọba Yorùbá. Bá àwọn ọba mẹ́rẹ̀ẹ̀rin ṣe panu pàtàkì àwọn Bàrùbá ni. Wọ́n bá ní orò mi mú àwọn ní Baruten pé mo fẹ́ gba ilẹ̀ Bàrùbá fún àwọn Yorùbá. Mo ní à kì í ṣe bẹ́ẹ̀ tọ́ wa ni mò ń béèrè. Nínú ìwádìí ó jẹ́ kó yé mi wípé abúlé márùn-ún ní ń bẹ ní Ṣakí tó jẹ́ pé Bàrùbá ló ń jọba ìlú yẹn.
Ṣé ń gbọ́?
Bí Onígbòǹgbò, Oríta, Mùwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo àwọn ilẹ̀ Yorùbá nìyẹn o, Fúlàní ló ń jọba ń bẹ̀.
Wọ́n ti lọ mú ẹlòmíì Bàrùbá tí ó wá jọba.
Ó yá.
Tọ́ba bá kú, Gwanara ni wọ́n ti lọ mú Bàrùbá míì tí ó wá jọba. Tọ́ba bá kú, Iléṣà ni wọ́n ti lọ mú Bàrùbá míì tí ó wá jọba tí wọ́n sì ń gba salary ní Ṣakí West Local. Èwo ló wá dé táwa náà ìsọmọ Faransé? Àwa ń gbégbé ẹrú lórílẹ̀ wa. Ẹ̀yin bàbá wa, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ̀yin baálé wa. Kíní yìí kì í ṣowó yín, kò kàn yín. Èmi ò bá yín jà. Ìjọba lèmi àti ẹ jọ ládéhùn.
Ẹ̀yin ọba, mi ò tó yín rí fìn, mi ò tó yín rí fìn. Èmi àti ìjọba la jọ sọ̀rọ̀. Wọ́n sọ pé àwọn ṣe, èmi sì ṣe tèmi. Mo rò bí wọ́n takú wọn ní pé àti chairman local government àti speaker wọn ló mi mọ́ àwọn ní Bàrùtí. Tọ́ ọmọ Ṣakí sì ni mí. Ṣakí ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàtà. Ọmọ Ṣakí ni mí. Mo rò bí lóru ọjọ́ yẹn tí mo kúrò lókùúta tí mò ń bọ̀ wá sí Ṣakí.
Ẹ máa gbọ́ o.
Ọlọ́run ọba ló yọ mí nílé ṣá. Àwọn ọmọ bàrùbá dúró dè mí tán fẹ́ pa mí. But Ọlọ́run àti tani. Èmi kọjá mo lọ, wọ́n lura wọn tí wọ́n sára wọn ládàá pẹ̀tẹ̀pẹ̀tẹ̀.
Ṣé ń gbọ́?
Lọ́la kún fàyà kan. Ní November 29 tí mo kúrò lókùúta, mo rò báyé ti parẹ́. Mi ò mọ̀ pé màá dé Ṣakí. Èmi nìkan nínú mọ́tò mi ni mo fi dé Ṣakí. Alhamdulillah. Bọ́rọ̀ ṣe rí jù bẹ́ẹ̀ lọ. Tẹ wọ́n bá. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ọ́ bọ̀ wá, ẹ̀yin bàbá mi àti ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan lọ́yọ́ ní November 29 tí wọ́n lé mi kúrò.
Ẹ máa gbọ́ o.
Mo ti kọjá nílé ìlú Iléṣà pé mo mẹ́nu lé Ọ̀yọ́ State. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi kan ní Iléṣà pè mí tó ní á, "Kábíyèsí, sẹ́yìn lẹ kọjá nínú mọ́tò yìí?"
Ẹ máa gbọ́ o.
Bẹ́ẹ̀ ni. Ó ní à, ẹ padà o, ẹ padà o. Àwọn ọmọ bàrùbá ti dúró lójú ọ̀nà tó ń ti dúró dè yín, wọ́n ní kí wọ́n pa yín o.
Ní àwọn Fúlàní.
Ah, mi padà kí wọ́n á gbọ́nà àgbọn rẹ̀ mẹ́ a. Èmi náà ti múra kú lónìí, mọ̀ pé màá mi ní kù. Mo ti múra, ẹ jẹ́ máa lọ, mi ní padà. Ẹni wá gbọ̀nà gbọ̀rọ̀, mo ń lọ Ṣakí, kí wọ́n á gbọ̀nà àgbọn rẹ̀. Ṣé àgbọ̀rọ̀ ni mo ń lọ ní àdúgbò? Èyí kó sógun kó dé kó tún wá máa sá. Ebi mi ni mo ké sí wọn. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Ìgbà tí mo dẹ̀ débi tí wọ́n ní wọ́n wà ní, mo bá wọn bẹ̀ lóòótọ́. Wọ́n kó gi òkúta ńláńlá ni wọ́n kó dínà. Ìbọn, àdá, àáké, kùmọ̀, òǹdè, à. Erin lẹ wá dúró dè ní. Ẹ káalẹ́ o. Mo bá sọ̀kalẹ̀ nínú ọkọ̀, mo paná. Wọ́n ní ẹ káalẹ́. Ẹnikẹ́ni yìí ń bọ̀, ṣe bí wọ́n ti ní ká pa. Ká pa ká jù sínú ọkọ̀, ká dáná sun. Àwọn kan ní ká pa. Ẹ mọ̀ pé mo sọ fún yín látàárọ̀. Ẹ má jẹ́ á pa, òun ò sí pa lókùúta tó fi jẹ́ pé àwa ní Iléṣà ń bí yìí ni wọ́n pè pé ká pa. Ẹ má jẹ́ á pa, òun nephew lẹ́ pa. Ẹ mọ̀ pé ìjọba lẹ fẹ́ pa yẹn. Iléṣà ó dìtàn ni. Mo rò bí tí wọ́n ti gbọ́ra wọn yìí ni làwọn kan bá wọ́gi kó lọ́nà, wọ́n wọ́ òkúta lèmi bá kọjá. Ìgbà tí mo dé wá sáńgàrí ọjà lọ́rẹ́ mi yẹn bá pè mí, á pé kí ni ọ̀nà wo mo gbà? Mo lọ́nà Ṣakí mi náà ni mo gbà. Tó kó bá lé ní lílà lọ. Ìkọ́kẹ̀ yìí kọ́ ejò lẹ́sẹ̀. Ó ní tọ̀ kábíyèsí, àwọn bàrùbá yẹn ti sára wọn pẹ́tẹpẹ́tẹ o.
Ó yá.
Èèyàn márùn-ún ló sára wọn.
Ṣé ń gbọ́?
Ohun tí wọ́n jẹ ló yó wọn. Òkúta 40 years ni mo lò. A sì fi gbogbo ọwọ́ jẹun. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa. Mo dúpẹ́ gan-an, mo dúpẹ́ gan-an. Mo dúpẹ́ o. Wàláì, mo gbọ́ akitiyan tẹ́ ń ṣe. Ọba wa tó sì lọ sí ọ̀hún yẹn pẹ̀lú àwọn ọba kọ̀ọ̀kan tí wọ́n lọ sọ wípé àwọn ti declare Nafiu wanted.
Ṣé ẹ gbọ́?
Mi ò lọ ibi kankan.
Yorùbá declare Yorùbá ẹgbẹ́ wanted.
Ṣakí náà mo wà. So mi ní fẹ́ kí àwa tí à ń sọ̀rọ̀ lórí ìkànnì yìí rí.
Èyí tí mo fẹ́ ká gbọ́ nìyẹn lẹ́nu ẹnìkan, ọba kan rèé léyìí, ọba ilẹ̀ Yorùbá kan rèé, pẹ̀lú gbogbo tí wọ́n kó sílẹ̀ ló ń bi wọ́n pé ṣé erin lẹ fẹ́ pàdé ni, ṣé wàá lè tó báyìí? Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n ti rí lèdè àìyedè ti ṣẹlẹ̀ sáwọn tí wọ́n fẹ́ pa. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti fojú kàn báyìí, èdè àìyedè ṣẹlẹ̀ sí wọn straight. Ó di nǹkan tó jẹ́ pé wọn ò gbọ́ra wọn yé mọ́. Wọ́n fúnra wọn ni wọ́n fọwọ́ ara wọn wọ́ igi tí wọ́n fi barricade ọ̀nà kúrò tóun fi kọjá. Yorùbá lábẹ́rẹ́ alọ́kọ́nà òkun tó di. Ó lọ láàrin gbogbo wọn, ó wá lọ tán. Ọlọ́run ló mọ ohun tó lò sára. Bọ́nà Kùránì ló gbé gbà ni, bọ́nà tìbílẹ̀ ni, òun ló yé. Ó lọ tán láàrin wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sára wọn. Gbogbo Yorùbá, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, this is a quality ọba, this is a qualified ọba. Wọ́n ṣe máa ní àyà láti wọ ààfin ọba kan yìnbọn fọba, kọba dẹ̀ kú tú ẹ́ bí ìgbẹ́dìyẹ ìbákú.
Ọba lápè ó gbẹ́ yín tẹ̀ kù nípò ọba nílẹ̀ Yorùbá o. Ẹ̀mọ́jọ́ àti ń pariwo. Ọlọ́run ló lólùṣọ́ o. Tẹ̀yìn ọba wa nìyẹn. Now to Nigeria government, Your Excellency President Bola Ahmed Tinubu, ẹ mà ń lẹ́sà ẹ. Èmi náà ni bàbá gbàgede ìmọ̀. Bó bá jẹ́ pé ẹ ti wò mí rí, mo kí yín lógun lógun, mo kí yín lọ́fàlọ́fà. Tó bá jẹ́ pé ẹ rí mi rí rárá, one of your die hard ó ní mo jẹ́. Pẹ̀lú ojútì ni mo fẹ́ fi sọ̀rọ̀ tí mò ń sọ yìí, pẹ̀lú ojútì. Kódà ó yẹ kí n fọwọ́ bojú máa sọ ni, torí pé disappoint wa gan. Gbogbo àwa tá support candidate yín, gbogbo wa lẹ dójútì pátá. Kí ni ká ti gbọ́? Are you not prepared at all for this presidency? Kẹ́ ẹ tó di president, ẹ dé tán, gbogbo ẹ̀ dì nira. Kí ló dé? Níbo lẹwà? Ẹ mọ́ lo àfẹ́ lọ ẹdúró sẹ́nu hò ẹlẹ́ǹdíhò ni. Bá a bá fi 30 ọdún tá a bá fi pilẹ̀ wèrè, ọdún mélòó ló fẹ́ jájáde? Ara ní àwọn èèyàn tí insecurity dẹ̀ ló tún wà lẹ́yìn. All your promises, you failed. I must confess to you. Ẹ jẹ́ ká gbàgbé sentiment. Ṣẹ́yìn ò tí ì rí nǹkan tó ń ṣẹlẹ̀ síjọba yín ni wípé àwọn ọ̀tá yín ti target ìjọba yìí. They want to make Nigeria ungovernable for you. Ẹ dẹ̀ jókòó síbẹ̀ tẹ́tẹ́rẹ́ wò. Well calculated, well planned action, calculated action ní tó ń ṣẹlẹ̀ yìí náà. Ẹ mọ̀ pé ìbanilórúkọ jẹ́ ni wọ́n mọ̀ mọ̀ máa ṣe tó ń ṣe ìfún yín kẹ́ ó lè ba Nàìjíríà jẹ́ mọ́ yín lọ́wọ́ ni. Ṣóun ló win, ṣóun ló fẹ́ rule, kó rule kárí. They are making the country ungovernable for you, if you don't know. Gbogbo ọmọ Nàìjíríà pátá ni ò kọ́ rire kì í mọ́. Èpè everybody iṣẹ́ fún yín sí. Maybe you don't know, sir. Èpè díẹ̀díẹ̀ ló ń jàyàn. Ọba tó jẹ tìlú fẹ́, ayé ò ní gbàgbé ẹ̀. Ètò dẹ̀ jẹ tìlú dàrú, ayé ìtàn ò ní gbàgbé. Ayé tí yìí lẹ́jọ́ ayé Àbáṣà lọ. Wàláhì, mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ wo iye tí wọ́n ń ta gbogbo oúnjẹ. Ẹ̀ẹ́dẹ́tọ̀ petrol fò láti 100 plus, ó fò lọ 600 plus. A rò pé nǹkan rẹ lẹ fẹ́ ṣe fún wa. A rò pé policy rẹ kan lẹ gbédé. Gbogbo policy tẹ bá ṣe tó bá ní aláàrùn lára, it's no more a policy. Àwọn olóṣèlú dolówó sí gbogbo ìgbà, àwọn governors dolówó sí, ẹ̀ kó bílíọ̀nù bílíọ̀nù fún wọn. Owó tẹ yọ lórí subsidy, kí lẹ fi ṣe? Ìnira lẹ fi fún wa. Ẹ dá subsidy padà gbà yẹn tó bá ti jẹ́ bẹ́ẹ̀. Let everything go back to the former. Ẹ wo tó ṣẹlẹ̀ sí wa o ní Nàìjíríà. Ẹ tún bá wa mú Fúlàní tì. Nígbà tẹ ẹ dé, àwa rò pé bóyá ẹ̀yin ni saviour, ẹ̀yin ni messiah tẹ ẹ dé o. Àmọ́ pásíkò tí yìí tún máa wá worst sí ni. Àmọ́ pásíkò tí yìí nílẹ̀ Yorùbá máa wá suffer jù. Àmọ́ pásíkò tí yìí ni wọ́n máa wá ráyè wà fi àwọn ọba. Kí ni tó dé? Kí ló dé sà? Kí ló dé? Kí lẹ̀ ń dúró ṣe? What kind of policy? Àwọn wo lẹ sọ̀rọ̀? Àwọn wo ló sọ̀rọ̀ àǹdí yín? Àwọn òpùrọ̀ wo lẹ kó tira? Ẹ dẹ̀ reshuffle cabinet yín. Ẹ sack gbogbo service chiefs pátápátá because they all failed. Tẹ bá máa reshuffle military, ẹ reshuffle lẹ̀. Ayé ti ń bàjẹ́ lọ́nà, Nàìjíríà ti ń dàrú. Orúkọ Nàìjíríà ò dá mọ́ lókèrè. Wọ́n máa tó declare Nàìjíríà as a dangerous country to enter. Ẹ mọ̀ ni ó ti ń bá, ó ti ń lọ bẹ́ẹ̀. Amẹ́ríkà máa tó ban àwọn ọmọ wọn kọ́ máa wọ bímọ. Wọ́n máa dẹ̀ tó ban àwọn ọmọ wa náà kọ́ máa dé country àwọn ọmọ. Very soon, ó ti ń lọ bẹ́ẹ̀. UK náà máa tó ṣe bẹ́ẹ̀. Àwọn other countries máa tó ṣe bẹ́ẹ̀ pé kọ́ máa wá lu wa mọ́, that it is a no go area for them. Àkílódé? Wọ́n kú lẹ́nìí, wọ́n kú lọ́la, kò tiẹ̀ wá gbọ́júmọ́ rárá. Iná dẹ̀ kí ẹ̀ dẹ̀ ṣe kankan sí èyí tẹ́ bá ṣe kankan lábẹ́lẹ̀. Kò yọ o, kò yọ wà láì kò yọ. Bó bá ra nǹkan ₦1 Nàìjíríà lẹ́nìí, tó bá dọ̀tún la wọn ló ti di ₦150. Kí lẹ̀ṣẹ̀ wa? Kí la ṣe? Ẹ sọ fún wa pé máa wá ní wá lára ni o. Ẹ sọ fún wa pé ìjọba omi ìnira lẹ fẹ́ fún wa o. Ṣé change tẹ promise wa rè? Ẹ kí lẹ pè ná?
Hope, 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 renewed hope. Ṣé renewed hope rè? Renewed ìyàlélẹ́yìí o. Mi ìtìjú láti sọ bẹ́ẹ̀ wà lójú tí mi mo ẹ sọ̀rọ̀ ìtorí pé ibì kan ṣo tí mo jókòó sí rè tí mo ti ń convince gbogbo ọmọ Yorùbá pé dandan dandan gbogbo wa gbọ́dọ̀ support yín. I look àwọn tí mo, in fact, followers tí mo lose nítorí yín, mi ì lè rí wọn padà mọ́ láyé. Ẹni tó ní 70, 78, almost 80,000 subscribers, tó jẹ́ pé views mi agbára káká ló fi wọ 12,000, 10,000. Ẹ rí i pé mo lose gan. Gbèmí rò pé mo ń jìyà torí pé ọmọ Yorùbá àṣeyé mo ń waste time ara mi ni. You make me to blame myself. Láti ìjọ tí mo ti sọ̀rọ̀ in favour of you ni mo ti lose àwọn subscribers mi. I cannot win them back to back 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 now torí tiyín. Mi sábọ̀ yìí rí mi ìdẹ̀gbà kọ́bọ̀ lọ́wọ́ yín rí. Pẹ̀lú ẹ̀ náà tí mò ń suffer lábẹ́lẹ̀ and I was smiling just for people not to know pé èyà ti ń jẹ mí lórí nǹkan tí mo sọ lórí yín. Èló láàrin mọ́ advert, àwọn èèyàn decide láti má gbé wá mọ́ nítorí tiyín. Bàbá gbàgede olóṣèlú ló dẹ̀ dà wí ará sí bí ìṣòṣèlú inter solicit fún oore o. Ẹlẹ́yà ni wọ́n fi wá ṣe kiri ìgboro báyìí pé Aláwìyé, báwo wá ní bàbá yín sìn? Eléyà tú yìí lára o. Ṣé mi ló kàn yín rè? Ẹ sà, ara ní àwọn èèyàn o, àwọn èèyàn ń jìyà o. Kọ́ má ti rí ẹ pé o gbé pàgolo kan tó ń gbé lọ, tó ń wa mọ́tò lọ́kàn kiri, wàláì ẹ̀bẹ̀ pọ̀ jù. Mi ń lè sọ iye tí mò ń ná lójúmọ́. Bọ́tì ẹ̀ ṣe ní nọ́mbà mi ò yé mi. Wọ́n kàn dédé ní tí kò yẹn máa pè wọ́n lé ni. Ẹ̀sà ẹ̀sà ẹ̀ ṣàánú mi sà. Ẹ̀ ti gbogbo mi gbà mí bá kó sórí bolẹ̀, ó ní bú ogó, ò ní ní choice àfi kó transfer tó ní lọ́wọ́ sí i. Ah, ẹ lè rìn láti láàrin Ogun State síra wọn, ẹ lè rìn 2 hours kẹ́ tó rí báyìí àwọn èèyàn ṣe bàjẹ́ tó láyé Tinubu. Kí ló dé? Buhari la sọ pé ayé ò dáa, eléyìí wá worst jù. Ẹbẹ́ sọ pé lọ́wọ́lọ́wọ́ àtìyàwó yín tó ń sọ fún wa pé àwọn òní ni wá lára àwọn ẹ̀wọ̀n, àwọn ò ready láti kówó jẹ. Bẹ́ẹ̀ bá jẹ́ pé àwọn tẹ́ kó tira ni wọ́n balẹ̀ jẹ́, ẹ change wọn náà. Ara ní àwọn èèyàn. Whatever policy tẹ́ bá ṣe, ẹ dá gbogbo ẹ̀ padà síbi tó wà. Kẹ́ ẹ tó dé, 100 and kìíní kan lára petrol, ẹ̀yìn bí ẹ gbé lọ 600, á sọ̀rọ̀ àtúnṣe yìí pé policy lẹ fẹ́ ṣe. Policy ọ̀wọ́ lẹ fẹ́ ṣe jàre láti May tẹ́ ti débẹ̀? Ṣé tó bá di May ọdún yìí, apọ́dún kan, ṣé gbà ẹni ká tó máa retí ni? Àwọn èèyàn kú lójoojúmọ́, ebi ń pa àwọn èèyàn kú náà. Kí ló dé? Ọmọ ọkùnrin kan tẹkútẹkú báyìí ló fi ṣe fídíò láàárọ̀ tí wọ́n send sí mi. Bá play fídíò yẹn tó bá wà bẹ̀ jọ, bá play ẹ̀.
Àìlè sọ̀rọ̀, ìbẹ̀rù orí burúkú ni. Tí ẹ wá rí asúnkun símú tí ń ṣe ń tọ́jú okun pamọ́ ni, bí ọ̀bà jáde ń kun yóò padà jáde ń kẹlẹ̀bẹ̀. Tí ẹ wá rí àṣà kọ̀ọ̀kan mi, olóríire èèyàn ìbá wọn dárú ẹ̀. Àṣà kọ̀ọ̀kan míì náà ni màálù kan dá láàfin ọba aláyélúwà kan láyé ọjọ́ sí. Ọ̀ràn tẹ́sí dá màálù náà padà fi kó fá ọ̀ràn, torí kán wọ́n bá pa wá, torí kán wọ́n jí wa gbé, torí kán wọ́n bá nìkan kẹ́bí wa, torí kán wọ́n bá rán wa lẹ́wọ̀n, torí kán wọ́n bá dájọ́ ọkú fún wa, torí kán wọ́n bá ní ẹ lọ assassinate, ẹ pàdánù. Lọ́wọ́ á fà á àwárí yẹn kankan tó lè jáde lórí ìyà tí ń jẹ wá lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ráìsì ilé mi tán lánàá, mo wá ní kán lọ ra ráìsì ike ọ̀dà 6,500, báàgì sìmẹ́ǹtì láàárọ̀ èmi gẹ́gẹ́ mọ́ra 6,500 pẹ̀lú ọ̀kadà tí ó gbé wọnú sáìtì. Aṣíwájú wa, ọ̀fọ̀bà tó ní mí sẹ́lẹ̀rì, bóyá àwọn tó ń bá ètùkọ̀ ìlú wà láwọn òbí tí wa, àwọn tó ń gbowó oṣù bó náà ṣe fẹ́ gbáyé báyìí. Bẹ́ẹ̀ bá dé passport office, ṣé bí mi mò ń ṣe passport fáwọn èèyàn, ojoojúmọ́ lè rò ń pọ̀ lọ́dọ̀ mi. Ẹ jọ̀ọ́, tẹ̀sí rí wàláì, orílẹ̀-èdè àbí ìlú táwọn mẹ̀kúnnù bá fi sunkún tómi ojú wọn bá kánlẹ̀, ọ̀rọ̀ ọlọ́ọ̀ni o. Ẹ béèrè wò, wàláì tàláì, kómi ojú wọn ó tó délẹ̀, Ọlọ́run ó sì máa gbèjà wọn.
Àti ẹ̀gbọ́n àwa tá a lè tọwọ́ bá kò tá a lè ra tó wù wá. Èrò táwọn kan. Gbogbo tẹ́ ẹ bá wa sọ àárín nǹkan kan. Ọlọ́run aṣíwájú wa láàárín kankan. Ẹ láàárín iná, iná òdùn ọ̀nà ọ̀dà. Ilé ìfọpo tẹ́ ẹ láàrí, kí lówó rẹ̀ wo orí epo gan tẹ́ ẹ yọ? Ẹ jọ, kí lówó rẹ̀ wo orí epo tẹ́ ẹ yọ? Ń tẹ́ ẹ yọ náà ní ìsìn tẹ́ ẹ láàfin rí àti December àti ẹfún àti January, ẹ àárín nǹkan kan. Ọlọ́run, àárín nǹkan kan. Ẹ sì rà túbọ̀ tán. Gbogbo àwọn tó ń ṣe gómìnà ìpínlẹ̀ wọn tí ìpínlẹ̀ wọn ò tòrò, púpọ̀ ní wọn náà ló wà sẹ́nẹ́tọ̀, púpọ̀ ní wọn náà ló wà mínísítà. Ìlọsíwájú àti ìdàgbàsókè wo gan-an wá ló fi yàtọ̀ sáwọn àwọn tó ti ṣèjọba tẹ́lẹ̀? Nígbà tí ẹ sì fi débẹ̀, alálàánú mẹ̀kúnnù dé, ìyàwó dópin, gbogbo tá a fẹ́ láàrí. Ẹ tí ọ̀fẹ́ yín gan-an ń gbẹ̀ wọlé tán, ọkàn rẹ̀ balẹ̀. Ẹ sì ní kò sí ń tẹ́ fowó wa ṣe, ìyàwó yín náà sọ. Ṣé báyìí ti lọ́rọ̀, ẹ̀ ti lówó dání bá ìṣèjọba tó fẹ́ dà lùrú, tó fẹ́ da gbogbo ẹ̀rú? Ẹ wo iye epo, ẹ wo iye ráìsì, ẹ wo iye gàárì. Pánú oṣù kéègùn ta ní jẹ tẹ́lẹ̀, ta ní jẹ sáwá? Olórí ẹja ní ìsìnú ọ̀pọ̀ ilé náà ti ń jẹun báyìí tí wọn ò tiẹ̀ rẹ́ran fi jẹun. Ẹlòmíì gan ò tiẹ̀ róúnjẹ jẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ro gbogbo nǹkan ẹ̀rọ ọjọ́ tá a pàdé ọlọ́tọ̀ ṣẹ̀dá wa. Wàláì, owó tí mò ń fáwọn èèyàn lójúmọ́, mo fọba tó ní mí sẹlẹ́rì láwọn ẹ̀ẹ́dẹ̀jọ́ torí ìtọ́ lọ́hùn, torí ìtọ́ lọ́hùn. Ẹ tiẹ̀ ẹgbẹ́ ẹ tiẹ̀ ẹ ní listening ears, ẹ tiẹ̀ létí ẹ gbọ́ táwọn mẹ̀kúnnù ń sọ. Ṣé bẹ́ẹ̀ gan ọ̀mọ̀ pé débi tẹ́ ẹ wà yìí? Ẹ wo iye owó tí mo hà á lójúmọ́ nígbà tó bá torí ìtọ́ lọ, ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo tẹ́ ẹ bá ń ṣe. Kẹ́hẹ́ ti jọ́ tá a mú báírò, tá a kó gbogbo tá a fáyé ṣe, tá a máa sọ ẹnu wa yóò ní rojọ́ mọ́, torí bẹ́ẹ̀ nu bá rojọ́ ẹnu ọ̀pàrọ̀. Ẹ̀rẹ́ tí ọjọ́ tí ó kù yín kọba tó ṣẹ̀dá yín, ẹ̀rẹ́ tí ìfún pínpín nù sàárè sẹ́yìn pípí sẹ́ẹ̀ létí ni, sẹ́ẹ̀ létí ni. Ẹjọ́ torí tọ́lọ́ ẹrú tí mẹ̀kúnnù, torí Ọlọ́run wà láìlú ọ̀fararọ. Gbogbo tẹ́lẹ̀ sì wà láàárín kankan. Ọlọ́run, mo fọlọ́run tó ṣẹ̀ mí mi búra sí i.
Ẹ gbọ́ báyìí. Ẹnìkan nìyẹn nínú àwọn aráàlú. Ẹ bá tún bí ẹlòmíì léèrè bóyá ẹ̀jẹ̀ lòun ó máa sun ẹ̀jẹ̀. Gààrí tó jẹ́ ke 4 tẹ́lẹ̀, ₦250 ní ke 4. Ta ní ń jẹ́? Olóṣì ló ń jẹ gààrí ńgbà kan tí ó máa wà mú tẹkúntẹkún. Nísìn olóṣì ò tiẹ̀ wà ní gààrí mú mọ́, bó ló ti fẹ́ rówó ẹ̀? Gààrí gold, ẹ mọ iye ké ní gààrí 1 2, gààrí 800, ibòmí 800, ibòmí 1 2. Gààrí in the history of Nigeria, gààrí ò wọ ₦300 ike rí. Bàbá Tinubu, ẹ dé, gààrí wọ 1,000 o. Ẹ ṣàkílẹ̀ jẹ́ wa. Ṣé ẹ dìdí package ìyá ni sínú takeaway tẹ́ ń pín fún wa ń gbẹ̀dẹ́ yìí ni? Ṣé ẹ dìdí bá wa gbé wa wó mọ́? Àwa tún support yín ni. Wàhálà mo lè kú torí yín yá sí tí mò ń pariwo kiri pé Tinubu níṣẹ́ àlọ́mọ ìyá wa ti dé. Èyí first time tí ọmọ kọ́ Yorùbá máa ṣe president rè. Ẹ̀ dójú tì wà ní sa o. Ẹ bá wa túnṣe o. Ẹ yé dójú ti slot Yorùbá mọ́ o. Ẹ wọlé Yorùbá bó ṣe rí, kò sí security, a lè sùn ká díjú mọ́ sìn. Ẹ wọ yẹni tó ti dá 100 million fún nínú ọmọ Yorùbá and you feel unconcerned as if pé kò kàn yín. Gbogbo àwọn òbí àwọn ọmọ yìí ni wọ́n dìbò fún yín o. Lẹ́nìí lẹ́nìí sí ẹkún lẹ fi ń pa wá o. Ẹsọ ẹkún wa dẹ̀rín, ẹsà ẹsọ ẹkún wa dẹ̀rín. Nàìjíríà, ọdún Ọlọ́run lọ́ba tó lè ṣẹkún dẹ̀rín o. Pàṣọ lọ́lọ́run fi yín ṣe tó fi ń nà wá o. Ẹ yí padà o. Ẹ bá wa bẹ ẹjọ́ abẹ́yìn ni. Ẹ sà tó bá jẹ́ àṣẹ yìí, ẹ dọ̀bálẹ̀, ẹ má bínú sà. Ẹ jọ, ẹ jọ, mọ̀ ń bẹ̀yìn ni o. Ẹ jọ, ẹ forí jì wá. Ṣẹ gbọ́? Bóyá ṣe bóyá àti ṣẹ̀yìn tipẹ́tipẹ́ gan. Ẹ tí ẹ̀rọ tí pàwa kan wà tá a support yín gan, tá a like yín gan. Ẹ̀hẹ́n, tẹ́ ẹ̀ bá ṣe dáadáa, wọn àwọn ayé ti ń bú wa o, wọ́n ti ń bú wa o. Àtòrí mọ̀ street sí kó tó di pọ́n máa lẹ̀ wá lókòkò lórí burúkú yẹn ilẹ̀ campaign fún. Ẹ jọ, abẹ́yìn ni o. Ẹ jọ, mọ̀ yìí rí kí n tó máa sọ̀rọ̀ dáadáa ń pa yín o.
Èyí tẹ́ẹ̀dẹ̀ ṣe yìí, ẹ ti ń bà wá lójú jẹ́ o. Ẹ jọ̀ọ́, torí ọlọ́gbọ́n àwọn tẹ́ẹ̀rí yẹn, wọ́n ń tàn yín ni. Àwọn tó súnmọ́ yín yẹn, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ yín ni. Báwọn ṣe ẹ̀bẹ́ gbọ́n tọkùnrin yẹn wà láwọn tí ń du 2027, wọ́n ìpa wọn ìtàn jẹ́ wọn ìbẹ̀rẹ̀ sí ní jẹ́ ní káwí o. Wọ́n tún ti ń du 2027 mi. Ẹ sábẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ dáríjì wá bájà ṣẹ̀yìn ní ọmọ Nàìjíríà, abẹ́yìn ní o. Ẹ jọ̀ọ́, ẹ foríjì wá, ẹ bá wa tún lù ṣe. Ara ní àwọn èèyàn bọ́ ẹ̀yìn Rẹ̀mí Tinubu bọ́kọ ẹ sọ̀rọ̀. Ara ní ọmọ Nàìjíríà, ẹ bá wọn sọ̀rọ̀ o. Ìtí wọ́n ṣe yìí kò bójú mu o. Ẹ dá rice padà sí iye tó jẹ́ tẹ́lẹ̀, ẹ dẹ́wà padà sí iye tó jẹ́ tẹ́lẹ̀. Ẹ̀yin tí ní owó trillionaire ní oúnjẹ tẹ́ẹ̀dẹ́jọ. Níjọ́ tí mo lọ sí ọ̀dọ̀ ìyálọ́jà general, ó níbì kan báyìí tẹ́ bá fẹ́ lọ mọ́sálásí tó kọ́ sílé ẹ̀, ibì kan báyìí wà bíi dáńbì lò báyìí ni ìkìdó jẹ ló wà nú gbogbo ẹ̀. Kódà wọ́n de màálù mọ́bẹ̀, wọ́n di ẹran mọ́bẹ̀ pàápàá, rice àpò àpò àpò. Àwọn òrìrú ẹ̀ jẹ́ àwa mẹ̀kúnnù òrìrú ẹ̀ o. Ẹ bá wa, ẹ jẹ́ ṣàánú wa, ebi ń pa ọmọ Nàìjíríà o, ebi ń pa wálẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́ o. Èmi nìyẹn. Lẹ́ẹ̀kejì, ẹ bá wa ṣètò ààbò ààrin náà ló adẹ̀sanwó NEPA o. Lẹ́ni lẹ́ni 16,000 ọ̀ṣì mu wá fún mi nínú ilé mi ní tí mo ti fi ojú kan náà NEPA last ń gbọ́dọ̀ di 31st of January. Wọ́n mú dé láago 11 òru, wọ́n mú lọ láago 4 ní ìbàjẹ́. First time lá ní 2024, mo sọ fún yà, first time 2024 àríná. Mo ṣe wà béèrè ẹgbọ́n date èní ókè ní 31st mọ́júmọ́ 1st of February ọ̀ wọ́n mú bill bọ̀, wọ́n dẹ̀ mú wá lóòótọ́ 16,000 iná tá a lò. Ọlọ́run lálágbára o, tó ju alágbára lọ lórí alágbára o. Ọlọ́run á dá o. Bàbá Tinubu, ìtẹ́ ìṣe yìí, èmi máa kò tiẹ̀ sọ̀rọ̀ pé mo padà, mo ti padà ní. Ẹ bá wa tún Nàìjíríà ṣe kẹ́ ẹ tún ṣe ni. Àwọn ọ̀tá yín ni wọ́n target, wọ́n dẹ̀ ti wọlé dáadáa sí i lára. Bó bá wù yẹn hun, bó bá wù yẹn má yí pa hun, ẹ sábà wà tún ṣe. Gbogbo àwọn kan tẹ́ ẹ bá lówó tó ṣìpù tẹ́lẹ̀, ẹ bá wa dá padà. Ẹ mọ dọ́là dá. In the history of Nigeria, dọ́là wọ 1,000 rí? Bó ṣe hán tó láyé Buhari, 900 ní highest. Nígbà tó dáyé tí yín dọ́là di 1,000 plus, ó dẹ̀ constant di sin 1,000 plus, 1,000 plus, wọ́n tó fọwọ́ tó fẹ́ pọ́dún kan. Ẹ̀dẹ̀ lẹ́yìn ṣèjọba, ẹ̀dẹ̀ wá gbọ́dá kiri inú yín dẹ̀ ń dùn kiri àdúgbò. Rárá o, wọ́n ń ṣayé bẹ́ẹ̀ o. Ìtàn nígbàgbé yín o, ẹ̀rí ìtàn gbàgbé Àbáṣà dọ̀la. Ẹ bá wa tún Nàìjíríà ṣe o láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.